A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for all our leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmáṣíkà. Oòduà gbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ọmọ Yorùbá, ẹni ta ní kó ṣe tó tó náà ò lè ṣe tó, ó máa padà ṣe tó tó tó. Ṣèbí àwọn bàbá tiwa lẹ̀ Yorùbá, wọ́n náà ò ṣetán láti jẹ́ kí Nàìjíríà pín. Wọ́n náà ò ṣetán láti jẹ́ kí Nàìjíríà pín. Gold, mo rí pé ẹ fẹ́ join life yìí, kẹ́ ṣe sùúrù, ẹ kẹ́ ṣì gbọ́n kan tí mo bá wá ná, kí ẹ lè mọ̀ nǹkan tẹ́ máa fi dá sọ̀rọ̀. Mo appreciate yín. So ẹ máa pín ètò yìí kó máa lọ viral. À ń sọ fún àwọn bàbá wa nílẹ̀ Yorùbá pé ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ṣùgbọ́n nítorí ìjẹkújẹ tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń jẹ, kò jẹ́ kó lè sọ pé ó jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró. Bọ̀ kí n shock yín, nǹkan tó máa jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró nísìnyí ti ṣẹlẹ̀. Nǹkan tó máa jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ó ti ń ṣẹlẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, either they like it or not. Ẹ̀yin sọ pé ẹ tẹ́ bá sọ̀rọ̀, ìjẹkújẹ tẹ́ ìjẹ máa dá dúró. Tá bá gbalẹ̀ Yorùbá, kò ní sí VIP mọ́. Nǹkan tọ́pọ̀lọpọ̀ ò ṣe allow nìyẹn. Wọ́n wò pé tí ó bá sí VIP mọ́, kó ní sí respect mọ́. Respect VIP olórí burúkú wò lẹ̀ ń gbádùn nígbà tí à ń jẹ́ àwọn ọmọ yín? Ẹni tó bá súnmọ́ àwọn olóṣèlú dáadáa á mọ̀ pé point tó máa ń sọ nìyẹn. Ẹ tí iná bá dúró sí yìí, tí gbogbo àjọ ẹ̀jọ́ iná, táwọn oníṣẹ́ ọwọ́ tó ń ṣiṣẹ́, tí wọ́n tó ń ṣe gbogbo ẹ̀, kò ní sí respect mọ́, torí ó máa change máa wà lọ́wọ́ oníkálukú, àwọn èèyàn ní ṣe control mọ́. Ẹ wò náà, Nàìjíríà ló fún Níjẹ̀ nínà náà, ọ́n nínú ṣẹ́jú rí ní Níjẹ̀. That means Nàìjíríà iná wà, wọn ò tán ni. That is pure wickedness. Ṣé wá shock yín, nǹkan kan tí wá ṣẹlẹ̀ báyìí nísìn. Tẹ bá wò dáadáa, àtijẹ́ta nísìnyìí, national protest ń lọ ní gbogbo ilẹ̀ Haúsá báyìí. Kánò ni wọ́n ti bẹ̀rẹ̀. Bóyá èyí ò tí gbọ́, torí ẹ̀yin èèyàn wa, ẹ kí n fọkàn sí nǹkan tó bá ń lọ nílẹ̀ Haúsá, nǹkan tó bá ń ṣẹlẹ̀, nǹkan táwa bá sọ nìkan lẹ máa ń criticize. Tó bá já wà la jáde sìn, ta ṣe open protest, ta sọ, ta gbé flag Nàìjíríà tí a fi ń nulẹ̀ lẹ̀, ẹ̀rí nǹkan sọ sí. Ẹ lọ wo fídíò tó nǹkan tó ṣẹlẹ̀ ní Kano State pẹ̀lú àwọn other states, tó gbé flag Russia tó nà sókè, tó gbé flag Niger Republic tó nà sókè, tó gbé flag Nàìjíríà tí wọ́n dorí ẹ̀ kodò. Tó bá jẹ́lẹ̀ Haúsá ni wọ́n ti ṣerú, tó bá jẹ́lẹ̀ Yorùbá, tó bá jẹ́ àwa Yorùbá Nation la ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ máa ti count minute tó pọ̀ sí ẹ ti ní kọ́ lọ máa kó wọn nílé. Àwọn Haúsá tiẹ̀ ti wá sọ nísìn, wọ́n náà tiẹ̀ wá ṣe wọ́n Nàìjíríà mọ́. Mr. Goodlaw, ẹ káàárọ̀. Òkè, jẹ́ kí n accept request yín. Mo ti ń accept yín báyìí. So tẹ bá fẹ́ bá a dá sọ̀rọ̀, kẹ́yìn náà dá sí. Àwọn Haúsá ti dìde nísìnyìí, wọ́n náà wọ́n lọ. Ẹ accept ẹ, wọ́n náà wọ́n lọ. Kí lẹ́yìn rí sọ̀rọ̀ yẹn? Ṣáwa Yorùbá la fẹ́ dá wọn dúró báyìí? Àwọn Haúsá ti dìde nísìnyìí. Àwọn nọ́dá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé àwọn àgbààgbà wọn nílẹ̀ Haúsá ló ń control life àwọn youth. Irú ẹ̀ ló fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ sọ gbà wá youth di àlùmájìrì, wọ́n fẹ́ sọ gbà wá youth di nǹkan tó wù wọ́n, débi wípé tó bá sọ pé ẹ lọ bá lábájá kí ẹ lọ dìbò fún, gbogbo àwọn youth ilẹ̀ Haúsá máa rọ́ lọ bẹ̀ ní gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, kọ́ máa rọ́ lọ bẹ̀ bí màálù. Tó bá sọ pé ẹ lọ sílé lágbájá kí ẹ lọ nà mọ́lé, gbogbo àwọn youth máa rọ́ lọ bẹ̀. That is exactly what they are bringing to Yorùbá land. Àwọn youth ilẹ̀ Haúsá, 95 of them depends on On their elders to survive and to do any and with any directive. They are 100% submissive. Àwa náà wà submissive nílẹ̀ Yorùbá, but wọ́n ń fi ọ̀bọ lọ̀ wá nílẹ̀ Yorùbá. Kò dá, wọ́n ń fi ọ̀bọ lọ̀ wá nílẹ̀ Yorùbá jù jù wà bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká gbé àwọn ọ̀rọ̀ yìí yẹ̀ wò nísìnyí táwọn Haúsá ti wá dìde. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè ṣe mọ̀ pé àwọn ọ̀dọ́ ò ní dìde nílẹ̀ Haúsá láì kìí ṣe pé àwọn bàbá wọn mọ̀ sí. That is the greatest tí mo fẹ́ kẹ́ mọ̀ náà rẹ̀. Kò sí bí àwọn northern ṣe fẹ́ dìde pé àwọn ń lọ láì kìí ṣe pé àwọn Northern Elders Forum pé wọ́n mọ̀ nípa ẹ̀. We are in bad country. Bẹ́ẹ̀ ni àwa náà mọ̀. Kò sí bí àwọn northerners ṣe fẹ́ dìde pé àwọn ò ṣe wá Nàìjíríà mọ́ táwọn elders wọn ò ní mọ̀ nípa ẹ̀. So that's it. So ẹ jẹ́ ká kíra wa kú oríire. Àwa mọ̀ pé nǹkan táwa faradà fún àwọn Fúlàní, àwọn ò lè faradà fún àwa. Wọ́n ti rí bí nǹkan ṣe ń lọ. 20 minutes ago, Sahara Reporters video: Boko Haram terrorists vow to recapture terrorists covered by Nigerian troops. Ṣé ń gbọ́? Ṣe tún gbọ́ nǹkan tí Sahara Reporters gbé ṣe sí 20 minutes ago? Tó bá dàbí irọ́, Sahara Reporters máa tún fi hàn yín nísìnyí. Ṣe rí Sahara Reporters? This is Sahara Reporters. Wọ́n ní video: Boko Haram terrorists vow to recapture terrorists recovered by Nigerian troops. Ó túmọ̀ sí pé àwọn Boko Haram wọ́n fẹ́ lọ máa fọ́ gbogbo àwọn prison, kí wọ́n lọ máa kó àwọn èèyàn wọn tó wà níbẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Ṣẹ́yìn náà ti rí bẹ́ẹ̀, wọ́n mọ̀ kọ́ tó ń ṣe. Ìjẹta àtàná ni wọ́n sì ṣe ni wọ́n sì protest nílẹ̀ Haúsá pé Nàìjíríà gbọ́dọ̀ kógun jà Nìjẹ́, pé kankan gbọ́dọ̀ ṣẹlẹ̀. So what next for Yorùbá nation now? Bẹ́ẹ̀ ni nǹkan tó kù fáwa Yorùbá nation ni pé tó bá ti di pé ní kálukú tí ń ṣe tiẹ̀ bẹ́ẹ̀, káwa náà declare nation wa ni. Kò sí kankan tí anybody lè ṣe sí. A kì í ṣe màálù náà. Káwọn Boko Haram tí wọ́n bá òní sí, tó bá dẹ̀ sọ pé àwọn máa ṣe nǹkan, wọ́n máa attempt ẹ̀, wọ́n máa ṣe. Ìgbà tó lọ fọ́ Kuje prison, ọ̀hún máa àwọn tí wọ́n lọ fọ́ Kuje prison, ọ̀hún máa mú wọn dọ́là. Ẹni tí wọ́n lọ gbé kúrò bẹ́ẹ̀, ọ̀hún máa gbé padà lọ síbẹ̀ dọ́là. Buhari ò dẹ̀ ṣe anything lórí ẹ̀ tí Buhari fi kúrò bẹ́ẹ̀. It shows that all what is going on is a plan work. Plan work ní gbogbo nǹkan tó ń go on. Àwọn Boko Haram tún ti sọ̀rọ̀ nísìnyí báyìí. Nísìnyí báyìí máa tó gbọ́ pọ́ máa tó lọ máa fọ́ gbogbo prison. Kò dẹ̀ sí kankan tí Tinubu lè ṣe sí, torí pé àwa sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọn gbọ́ ni. We told him that, bàbá, ibi tẹ́ ẹ̀ ń lọ yìí, àfọkùgò lọ fẹ́ kó fún yín kẹtù, kò ṣeé tò. Ìgò tó bá ti fọ́ kò ṣeé tò mọ́. Kọ́ mú gò kọ́ fọ́ kó mú wẹ́lẹ́wẹ́lẹ́, kọ́ wá ní kéèyàn kan máa tò, kẹ máa tò, kẹ máa fi super glue lẹ̀. So possible? Kò possible, torí lẹ̀kẹ̀ tó bá já kò pé mọ́, ìgò tó bá dẹ̀ fọ́ kò lè pé mọ́ láyé láyé láyé. Àfọkùgò làfọkùgò a máa jẹ́. Nísìnyí báyìí tí wọ́n táwọn Haúsá ti wá yarí páwọn ń lọ nísìnyí, kí la fẹ́ ṣe? Ṣé àwọn àgbàgbà wa nílẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ lọ máa bẹ̀ wọ́n ní báyìí? Àgbààgbà tó bá dìde, tó bá lọ bẹ̀ àwọn Haúsá pé kó má lọ, ọmọ àlè àgbààgbà ni. Kò tiẹ̀ kí sàgbàgbà, ọmọ àlè ni. Torí nǹkan táwa gan fẹ́ ló ṣẹlẹ̀ yìí. We want the Northern Elders Forum to rise. Ṣe rí àwọn Haúsá, wọ́n máa ń gba ẹnu ara wọn sọ̀rọ̀. Wọ́n rí bí Yorùbá, wọ́n rí bí Yorùbá rárá. Kí Ọlọ́run kó má padà lẹ́yìn olóyè Sunday Igboho pẹ̀lú olólùfẹ́ Yorùbá. Àmín. Brother mi Abdullahi Abdulaziz Ni wọ́n sọ statement yẹn. Wọ́n náà àwọn Haúsá máa ń gbẹnu ara wọn sọ̀rọ̀, wọn rí bí Yorùbá rárá. Wọ́n ní kí Ọlọ́run ran bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo àwọn olólùfẹ́ ilẹ̀ Yorùbá, kọ́lọ́ má padà lẹ́yìn wa, àmín. Nísìnyí báyìí, kíkí wo lẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá fẹ́ fojú sí báyìí ní kẹ̀kẹ́ sí Yorùbá Nation? Àmọ́ àwọn àgbààgbà kan tí wọ́n gbójú síta bọ̀ tá mọ̀ pé wọ́n wà pẹ̀lú wa. Tẹ̀bálẹ̀ rí ẹ̀ẹ́rí pé tí mo bá ń ṣe program, àwọn àgbààgbà bẹ́ẹ̀ mi mẹ́nu bà wọ́n rárá àti rárá. Tí bá padà mẹ́nu bà wọ́n, gbogbo máa ń pọ́n wọn lé mi, torí a mọ̀ páwọn yẹn dúró tán. Ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé àwa ọmọ Yorùbá, ṣé àwa ló jẹ́ kí irú ìyà tó ń jẹ yìí máa jẹ, pẹ̀ládúrú wàrà tó yin tó wà nílẹ̀ Yorùbá, pẹ̀ládúrú àwọn nǹkan tọ́lọ́run fi ta wá lọ́rẹ nílẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò lè wálé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti di billionaire sílùú òyìnbó, but billion in dollars yẹn ò wúlò lọ́rùn. It's just like a common man. Kò sí kankan tí billions of dollars yẹn lè dálẹ̀ lóyìnbó. Ṣùgbọ́n tọmọ Yorùbá tó ní bí i $5 billion tó bá kó wá sí Nàìjíríà, tó wá fi dáṣẹ́lẹ̀ sílẹ̀ Yorùbá, tó bá wá sílẹ̀ Yorùbá, tó wá fi dáṣẹ́lẹ̀ ẹ̀, you don't know how far it's going to go. Dangote to operate, how many billion ló fi operate? So tọmọ Yorùbá kan bá wá kó 5 billion wá, tó wá lóun fẹ́ fi dáṣẹ́lẹ̀ sílẹ̀ Yorùbá, at least oríire máa dé bá gbogbo ilẹ̀ Yorùbá àṣewò. How many states la nílẹ̀ Yorùbá? Bóyá bíi eight states: Ọ̀ṣun, Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Kwara, Kogi. Ó tán, ó tán, eight states. So ẹ wò nísìn five, tó bá mú $1 billion tó bá fi dá ẹ mọ iye tí $1 billion jẹ́. Ah, kábíyèsí Elédùmarè, tí o bá fẹ́ wọ 1 trillion. So it's a lot of money, it is a lot of money tó bá fi dá, but àwọn ènìyàn wọn ò lè wá. Aṣáàrọ̀ ọmọ ilẹ̀ Yorùbá tó ní airport nílùú òyìnbó ọwọ́ àná táwa mọ̀ dáadáa, ta kà online, ta kà online, tó o ṣe pé wọ́n ní wọ́n ní. Àwa mọ ìlọ́tọ̀ ọmọ Yorùbá tí ò ṣe pé wọ́n ní wọ́n, tí ò ṣe pé wọ́n ní tàbí wípé. Brother mi Alimi Azeez, ẹ káàbọ̀, ẹ bá wa pín ètò ìkí ó lọ viral, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. So ẹ̀yin ṣe ń gbọ́? Nigerian Defence Headquarters begin preparation for possible attack on Niger. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Mo fẹ́ fi kẹwàá nǹkan tí Sahara Reporters gbé láàárọ̀ yìí. Wọ́n ní Sultan led group JNI call for probe of deadly mosque, Nigerian mosque collapse. Mọ́ṣáláṣí collapse nílẹ̀ Haúsá, ẹsẹ̀kẹsẹ̀ Sultan ti dìde. Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ni mosque ti wó tàbí tí church wó, nobody is going to say anything. Ẹ̀kẹ́ tí wọlé sí, Nigerian Defence Headquarters begin preparation for possible attack on Niger junta. Ṣé ń gbọ́? Àwọn army wa ti ń gbáradì láti lọ attack Niger Republic. Kábíyèsí Ọlọ́run. Inú tàwa dùn sí o. Tí bá sọ pé inú tèmi ò dùn, mọ́ tọ́ra mi ni o. Inú tàwa dùn sí pé kí president wa ṣe bí ọmọ akọ. President Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣe bí ọmọ akọ, ẹ kọlù wọn kọ́mọ̀ pé Nàìjíríà ò kéré.
Yorùbá Nation lè tètè bọ́ sí. Bẹ́ẹ̀ ni, títẹ̀nìkan bá bàjẹ́, tẹ ẹnìkan ò ní dáa. Bẹ́ẹ̀ ni, tí ẹ̀ bá kọlu Niger kí gbogbo ẹ̀ dàrú, ó ṣeé ṣe káwa máa ráyè àti tètè declare Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin náà wá wò nísìnyí, ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ ogun Nàìjíríà káwa wà, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa wá, àrùn jẹjẹ, àrùn mímu. Ẹlòmíì wà, tẹ bá rí ìgbésí ayé tó ń gbé ní Nàìjíríà, ah, kábíyèsí Elédùmarè. Àwọn ìyá kan wà tó jẹ́ pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni mò ń bọ́ wọn, ni mò ń fún wọn lówó. They are more than, tí bá ka àwọn ìyá ẹ̀, tí bá fi ojú àwọn ìyá ẹ̀ tó ojoojúmọ́ ló ń pọ̀ sí, they are more than 70. Màá ra rice bag, màá pín fún wọn. Ìgbà míì wà, ìjọ 5,000, ìjọ 10,000, ìjọ 15,000, màá fẹ́ ní kọ̀ọ̀kan wọn bó bá ṣe ká mọ́ mi lọ́wọ́. Tá a bá sọ pé kẹ́yìn èèyàn wa kẹ́ support wa, kò ṣe pé bóyá nǹkan táwa máa jẹ ní òsì, àmọ́ Ọlọ́run ò fẹ́ orí àṣehàn ló fà á tó fi jẹ́ pé a lè sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan síta. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé à ń ṣèrànlọ́wọ́ fún, tó jẹ́ pé àwa là ń bọ́ wọn. Èmi tí mo tiẹ̀ ń sọ̀rọ̀ yìí, 95% owó tí mò ń rí, àánú ló ń bá lọ. Mo lè sọ pé 5% lèmi àti family mi ná. So kẹ́ mọ̀, àwa nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dé ìwọ ọkàn wa ni, dé orí góńgó ẹ̀mí wa ni. Ẹni tí ó kò possible kéèyàn máa ṣe irú nǹkan tí mo ṣe tó ń gbójú síta, tó mọ̀ pé 50-50 ní. Kí lè rí ẹni tó fẹ̀mí ẹ̀ ṣòfò? Kò sí èrè bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa nígbàgbọ́ pé ẹ̀mí tiwa ò ní ṣòfò, ilẹ̀ Yorùbá dẹ̀ máa bọ̀ sí. A nífẹ̀ẹ́ ilẹ̀ wa ní. Ogun ni Tinubu fẹ́ bẹ̀rẹ̀ yìí, ogun ètí sí, ibi tí ń pa àwọn èèyàn, àwọn èèyàn tí ń kú, no medical care. Ọdún náà ogun ti gbógun lẹ̀ náà ni already, torí ogun ń ja gbogbo ọmọ Nàìjíríà báyìí báyìí. Kí ogun tó dé, ogun ti ń já wọn. So tí ogun bá dé gan, ìyàtọ̀ díẹ̀ ló máa wà ń bẹ̀. Bóyá tógun bá dé, tá a bá declare Yorùbá Nation fún ara kára máa tu àwọn èèyàn. Torí mi ò rí ibi tí ẹ̀mí rí ibi tí orílẹ̀-èdè tí ń operate bí Nàìjíríà ṣe ń operate yìí. Ẹ lè máa sọ pé Nàìjíríà ò ṣe company. Nàìjíríà is a company. Company ni, company àwọn kan ni. Tí ó bá rí bẹ́ẹ̀, kò kẹ́ fún mi ní proof pé kò ṣe company. Gbogbo nǹkan tí a need tí a lè ṣe ó wà, ṣùgbọ́n èèyàn alágbára kan, brother mi Sunday Adébánjọ, káàbọ̀ sórí ètò. Tí ó bá rí bẹ́ẹ̀, kẹ́ fún mi ní proof. Ẹ kú ètò ọmọlúàbí. Mo kí ẹ̀yin náà káàbọ̀, brother mi Sunday Adébánjọ.